Ti tọ́ ọmọ ẹ mọ̀ tó ti dánwò sí mi lára ṣá. Bàbá mi gbọ́dọ̀ máa sọ fún yín ohun tó ti ṣe ní ìkà fún èmi. Ó yẹ kí n ti di times three release eléyìí. Àwọn eléyìí ní ẹ̀mí burúkú, wọ́n á máa gún ẹni in combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn. So ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọlá pé ó kọ̀wé pé wo ìyẹn bọ́ sẹ́gbẹ́ kan, ó mọ̀ pé àwọn méjèèjì lòun fún jẹ papọ̀, ṣùgbọ́n ẹni tó ya wèrè jù ní industry, kò sẹ́ni tó ya wèrè tó Tóyìn o.
Ẹ̀yin èèyàn wa, Yomi Fabiyi jáde tán bí ó ṣe sọ̀rọ̀ Tóyìn Abraham, bí ó ṣe ya wèrè tó nínú industry. Ó sọ̀rọ̀ bí ó ṣe bá òun fà, bí wọ́n ṣe bully òun, tí wọ́n ṣe gbogbo rẹ̀ òun pẹ̀lú Ìyábọ̀ Òjó. Arákùnrin yìí ó ti jáde wá sọ̀rọ̀ o. Ó tún sọ̀rọ̀ wípé kí ẹ̀yin èèyàn kí ẹ anticipate ìjà Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham láìpẹ́ láì jìnnà. Ó ní kẹ́kọ̀ọ́ grab popcorn yín, kí ẹ jẹ́ sáyé yín, kí ẹ máa wo fíìmù àwọn méjèèjì. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Yomi Fabiyi.
Ẹ má bẹ́ẹ̀ o. Ẹ má ẹ tó ń finish anybody jù òun nìyẹn. Mi ní parọ́ fún yín. N tó bá èmi tó ti fún èmi jẹ yìí, wọ́n kọ́ rí pé èmi náà ní Ọlọ́run. Irin gbóná sharp, irin gbóná, ẹ mọ ẹ kí ni ọ̀bẹ táwọn yẹn máa fi ń gúnyàn pa yẹn kọ́ wá ti bọnú náà again. Nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. Àkílẹ̀ jẹ́ ìpá àwọn fún kẹ́yìn ọ̀yà gentle sí lọ́wọ́. Even gan Mercy Aigbe ó gentle bí oko pope ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba àjọba èyí tó fìyà tó máa fìyà jẹ́ sí ni èyí tó yìn yẹn. Wọ́n tẹ̀jọ́ léṣù papọ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pakuru mọ́ Fúnkẹ́ yẹn, ìyá ẹ̀ sì máa jẹ́ ọjọ́ máa ṣèkà fúnra wọn láìpẹ́ yìí. Ẹ̀yin ni kẹ́ farabalẹ̀, kẹ́ wá wo fíìmù, ẹ lọ ra popcorn. Báwọn méjì ò ní fúnra wọn jẹ, àfi tó bá yẹ pé àjẹ́ kan le jù kan lọ. Ó ti wò pé jẹ́ kó rí ẹ pé o sọ pé yọ̀mí ti láà máa jà, tó bá ṣe wèrè máa ń rún ẹ o, wọ́n lè wá gentle fún yín. Ìwọ mọ̀ dájú ni pé Tóyìn tẹ́mi mọ́ o pé kò ní fún jẹ́ yẹn wọn bí dá.
Wọ́n ní pé kò fi wọ́n rẹ́rìn, wọ́n ní ṣe. Wọ́n ní ṣe.
Èṣù máa ṣàwọn méjì because ìyẹn ti bá débi pé ẹ máa gbọ́ gbogbo èyí tó fún kẹ́ ẹ ṣe yẹn kò lè dùn mọ́ Tóyìn inú òun ara níbi òṣèlú. Ìyàbọ̀ yẹn ti ní problem lọ́dọ̀ Tóyìn bó ṣe wà yẹn, bó ṣe máa ṣèkà fún kó má jókòó tẹ́tẹ́rẹ́, kó má nǹkan máa bà á.
Uncle Yomi, Tóyìn àbí Fúnkẹ́?
Òun náà lè gbádùn.
Tóyìn àbí Fúnkẹ́?
Fúnkẹ́ ti gápa rẹ̀. Ó kọ̀ wọ́ Ìyàbọ̀ yẹn pé ìwọ ni sàwáwò, ìwọ ni set òun. Tàwọn Tóyìn ò kò ṣe set Fúnkẹ́, ó jù lọ. I am saying ó jù lọ in always, ṣùgbọ́n pé ìwọ lájọ wà papọ̀, lájọ ń rú Fúnkẹ́ ìtẹ́lẹ̀, suddenly ó tún wá padà di wà àti Fúnkẹ́ wá ń dira imú, ẹjọ́ ń ṣe prayer, ẹjọ́ ń ṣe fíìmù papọ̀. Níbo ni kò ń wà? Ó ti róhùn pa. Mo fọlọ́run bá búra, mo mọ àwọn, mo mọ̀ wọn amúra wa dáadáa. Ó máa jẹ gbà lọ́wọ́ Tóyìn yẹn. Kò sí bó ṣe fẹ́ yìí, mo ìfẹ́ mọ̀ kó tó fẹ́ ṣe pé kò ṣe. Ó lè má jẹ lọ́sùn yìí o, ó máa jẹ láìpẹ́ yìí. Ó dẹ̀ tí máa fún jẹ gan gbogbo ètí Fúnkẹ́ lọ. Ẹ wo, mi ò lè tán yá wèrè láwọn bú yìí o.